Ẹ̀yìn àfa àbálá àbátọ̀. Àfa. Àti dáadáa mo bá ìbòdì. Kí àwọn kan tẹ̀lé. Méjì ẹ̀tẹ̀.
Person. Sorry.
Àwọn náà lọ lè jẹ́ ni.
Okay, don't worry. Which one you want? CRC. Àwọn olóògbé CRC. Ó better. Ó better, bàbá. Ó better.
Ẹ gbọ́dọ̀ fẹ́ ọgbẹ́ lójú tó ọ̀dọ̀ wọn.
Ìyẹn kò tiẹ̀ ní ìtọ́jú
Ah, Sàmọ̀dì. Sàlámù àlékún gbóyìn mò ń kí o. Sàlámù àlékún. Gbóyìn mò ń kí o. Dáàdi wọn ti dé, ẹ máa wọ̀ dáàdi wọn ti dé sí Ìlọrin.
Ẹ ọkàn Saheed sí.
Ẹ sọ fún dáàdi wọn ti wà ń lọrin, ṣẹ gbọ́, ẹ sọ fún wọn. Ṣé yé yín? Dáàdi wọn ti wà ń lọrin.
Ọmọ latest.
Ẹ̀hẹ́n. Ẹni kan lọ mọ búláì dáàdi wọn ti dé sí Ìlọrin. Ìlọrin ló ń pe bí o, jẹ́ kí wọ́n mọ̀ pé Ìlọrin ló ń pe bí báyìí o. Ẹ̀hẹ́n. Kò sí wàhálà.
Ó ti ẹrù yẹn tí jáde àbí. Mọ́tò ni wọ́n tẹ̀lé. Ṣé my or?
Ẹ jẹ́ tẹ̀lé yìí, wọ́n rẹ̀ yẹn tẹ̀lé. Ṣé wọn náà wọ́n pa yín wá?
No, I don't. Ah, wọ́n bá mi wá.
Fún wọn ní body pass yẹn, gbé body pass yẹn.
Lọ́kọ̀.
Wọ́n lè má dà báàgì yẹn mọ́.
Yeah, wọ́n lè má dà báàgì. It's better we wait.
Tọ́lọ́bá kára kí ẹ̀ máa bá náà ni. Wọ́n dẹ̀ bá a ṣe tọ̀ káàkiri Ìlọrin lálẹ́. Wọ́n dẹ̀ lọ wá bí kan wọ̀ sí. Àní láti 2:30 lẹ́yìn rẹ̀ láti bọ́ọ̀dì. Wọ́n tó máa lọ láti bọ́ọ̀dì. Ọ̀nà.
Bàbá wa Álímì Sákìrù, ọlọ́run má jẹ́ mi yókù, ẹ ò ní sáré kẹ̀tún wá kó lọ́hùn tó bọ̀ tó ń sọ̀rọ̀. Ọlọ́run tó bọ̀ tó ń sọ̀rọ̀ fún bàbá àti òun Sákìrù, ẹ ò mọ̀ ní padà wá dẹ́rù. Ẹ ò mọ̀ ní padà wá dẹ́rù lọ́la Muhammadu tí ò sí ọ̀rẹ́ Ọlọ́run Adéwálé, ẹ ò ní ṣubú ṣe ń Sákìrù. Adébáyọ̀ kan lọ́kàn lọ́mọ, jẹ́ kájú kájú Alimi ṣe ń Sákìrù káàkiri bàbá. Súnmọ́ Adébáyọ̀ kò rí. Súnmọ́ Adébáyọ̀ kò rí. Kó bá jẹ́ Ọlọ́run kó parí ṣé bàbá Ọlọ́run ló pé. Kó tán ṣe ìwà Adébáyọ̀ pé ẹja pàdé oríire lára ṣe ìwà Adébáyọ̀ bá wà á nílò lóríire. Bàbá wa á nílò lórí Ọlọ́run sáyé lẹ́sà ẹgbàre. Mínísítà kan ti fẹ́ gbàre lọ́nà ṣe wà Adébáyọ̀. Adébáyọ̀ kan lọ́mọ Ọlọ́run jẹ́ kan lọ́mọ. Alimi ṣe wò sáàkì káàkiri bàbá. Ànákìrà bá dàlí mọ́rífà. Ànákìrà bá dàlí mọ́rífà. Kò ní kàn yín wà láìfà. Ó má ní tàyín lọ. Bàbá balẹ̀ lọ sí ilé Ọlọ́run má kàyé tilẹ̀ ní mẹ́fà. Súnmọ́ Ọlọ́run gidi gan. Ẹ̀yin súnmọ́ Ọlọ́run gidi gan. Ẹ̀yin kéde ṣe wò ní bàbá bá náà wò ládọ́ fún Adébáyé sẹ́gbẹ́ bá. Adébáyọ̀ kan lọ́mọ. Ọlọ́mọ jẹ́ kájú fún Alimi ṣe wò sáàkì bàbá. Ọlọ́run kò jẹ́ mẹ́yìn ogun. Eba Ọlọ́run kò jẹ́ kẹ́mẹ̀yìn ogun. Báwọn táyé bá pèsè ogun bá tó kí yín lọ lé o. Ẹ̀yin sálẹ̀ ó padà máa ṣẹ́ kódà tó bá. Ẹ̀mí Adébáyọ̀ kan lọ́mọ, ọlọ́mọ jẹ́ kájú kún Alimi ṣeun Sákìrù kárí bàbá. Ẹ̀mí Adébáyọ̀ kan lọ́mọ, ọlọ́mọ jẹ́ kájú kún Sákìrù kárí bàbá. Ẹ̀mí Adébáyọ̀ kan lọ́mọ, ẹ̀mí Adébáyọ̀ kan lọ́mọ, ọlọ́mọ jẹ́ kájú kún Alimi ṣeun Sákìrù kárí bàbá. Ẹ̀mí Adébáyọ̀ kan lọ́mọ, ọlọ́mọ jẹ́ kájú kárí bàbá. Alimu Sọfíyù. Adébáyé Ṣéhù Sákìrù kárí bàbá pẹ́. Ikú òní pa bàbá wa Ṣéhù Sákìrù Adébáyé ọ̀kan lọ́mọ kárí bàbá. Adébáyọ̀ kan lọ́mọ jẹ́ kájú kájú Ṣéhù Sákìrù kárí bàbá. Àjíkẹ́ lérè máa ti dóde. Àjíkẹ́ lérè máa ti dóde.
Hello. Ó ti gbé ẹ máa rí. Yeah, ẹ kú ilé o, you are welcome to Ìlọrin Ọ̀kanlọ́mọ. Yeah, let's go, let's go. Yeah, gbogbo yín la kí, ẹ kú ilé sí Ìlọrin o. Ìtàbá bánu program náà ni. Yeah, you are welcome to Ìlọrin. Thank you very much. Gbogbo yín ni mò ń kí bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn o. Thank you. Thank you very much. Alausa Salami, you are welcome. Latifat, you are welcome. Azizat, thank you very much. Gbóyin mò ń kí Kọ́láwọlé Adénúgà. Ah, Adénúgà, you are welcome. Kò ní bàjẹ́. Bíbí KB, thank you very much. Alimom, Alimom, thank you very much. Gbóyin mò ń kí o. Yeah, Alimot, you are welcome. Gbóyin ni mò ń kí o. Thank you. Ayọ̀ Murtala, thank you very much. Ọ̀n tí bọ̀. Ilios mo ní kó gbé wá láàárọ̀ yìí. Wọ́n ṣe ń gbé Ilios bọ̀ látàbẹ́kúta. Ó bá ní fọ́ọ̀tì sọ.
Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
Ó bá ní fọ́ọ̀tì. Ó ṣì wà ń bàdàn báyìí.
Ṣọ́ ṣàfihàn.
Ẹ́.
Ṣọ́rọ̀ mechanic ló wà.
Ọ̀ní kò máa tó ẹ̀ padà sábẹ́kúta ni mi ìfẹ́ kan tọwọ́ bọ̀ ń bẹ́ẹ̀ yẹn. Ìfẹ́ kan tọwọ́ bọ̀ ní abẹ́ Ìbàdàn yẹn, mo ní kó máa tó ẹ̀ padà sábẹ́kúta lọ́la. You are welcome. Ibrahim Taiwo, thank you. Adeola, you are welcome. Sulaiman, thank you.
Gbogbo yín ni mò ń kí o. Thank you very much. Thank you very much. Gbogbo yín mò ń kí o. Ẹ ṣé gidi gan-an. Ìdárí tí fóònù mi bọ̀ náà bí báyìí. Èmi ti fẹ́ kú. Yes.
Irú mouth.
Okay, like one. Samsung. Jẹ́ kí n lè change náà. Ẹ sọ́kà ẹ̀kọ́ Dubai. No, eléyìí náà ni. Dubai. Okay. Ṣe charge báyìí. Ṣe charge. Ah, jẹ́ kí n pè é.
Hold it, eléyìí dùn.
Okay, thank you. Yeah, gbóyin ni mò ń kí o, ṣé gidi gan-an. Thank you very much.
Ọmọ wọn. Alpha báwo? Yeah. Ìjọba pẹ̀lú àlẹ́ everything.
Yeah, ẹ ṣé gidi gan-an. Thank you. Gbóyin ni mò ń kí o.
This Lawrence. Okay. Mo fẹ́ ṣe.
Cousin, you are welcome.
Launching movie.
Ade, thank you very much.
Níjọ́ wo ni lọ lọ́kọ̀ March 21. Okay. Ká máa wo bó ṣe á ṣe jẹ́. Ṣe wà sí wàhálà. Sí wàhálà.
Yeah.
Mi ì tí mọ̀ bọ́ tá a bá rí ara máa sọ ṣùgbọ́n.
Thank you.
Ẹ máa wọ̀.
Play music lábẹ́ kó máa lọ.
Tá a bá rí ara later. Ok, kò sí wàhálà.
Ẹ ṣe gbóná nọ́mbà gbóyin tó wá kú wáyé. Nọ́mbà gbóyin tó gbó nọ́mbà gbóyin wá kú wáyé.
Àwọn kan tó wà lórí program wọ́n ti rí mi. Mo wà á lọrin. Mi lè sọ pé mi sí lọrin. Wọ́n ti rí mi.
Olófòófó ni Facebook.
Ah, olófòófó ni.
Ah. Yeah, gbogbo yín là ń kí o. Ẹ̀yin ti lọrin, ẹ kú lé sí lọrin o. Ẹ ti gbàlejò ọ̀kan lọmọ báyìí o. Ẹ ti gbàlejò. Ibo lẹ wà? Ibo lẹ wà? Mo ti wà ń lọ ní ibo lẹ wà? Ibo mo ti wà nínú wọn tó ń gbé mi bọ̀. Ibo lẹ ṣé ti wà ní hall? Ibo lẹ wà? Ok, ẹ dúró màá mọ̀ bọ̀ bẹ́ẹ̀ ẹ dùn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ ní ẹ bẹ́ẹ̀ tó ń gbé mi bọ̀ sọ̀rọ̀.
Hello.
Ìfẹ́ ẹ̀ tó sọ̀rọ̀.
Hello.
Ọlọ́run kára bí ẹ̀sìn máa nìyẹn. Thank you very much. Ah. Ah. Ndukuli mọ́ọ̀lì alápòtí owó, thank you.
Àyìnkẹ́ Àdè olórí ọ̀kan lọ́mọ máa rí fọkàn balẹ̀. Ìrọ̀rùn lọ́pọ̀ ẹwà, kò sí wàhálà, kò sí fòyà. Àyìnkẹ́ Àdè. Ẹ ló mà. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣé ẹ mọ hòtẹ́ẹ̀lì tí àwọn Sàlátì wà, àwọn bàbá Bàrígà? Màá pè yín tí bá débẹ̀ nsìn, màá pè yín. Wọ́n náà ti kó ní hall yẹn, but gbogbo ti wà ló mọ tí ń lọ tó tẹ̀ yẹn. But èmi ò sún hòtẹ́ẹ̀lì yẹn, hòtẹ́ẹ̀lì kan lè fẹ́ sùn lọ́tọ̀ ní ìfẹ́ mi ló máa lọ sùn. Wọ́n kò fẹ́ lọ ká ogun mọ́bẹ̀ yẹn. Oye. Bàbá ọ̀pá náà wò látọ̀rọ̀. Ẹ̀ẹ́ wow, wọ́n ti wá rí rẹ̀. Ọlọ́run
Kò jẹ́ kẹ́mi yín ogun báwọn táyé bá pè dé ogun bá torí yín lọ lé ogun ẹ̀yìn sálẹ̀ padà máa ṣẹ́gun.
Àmì o, kán pọ̀ kán bá pógún, Ọlọ́run máa fi wá borí ọ̀tá ni o. Gbogbo yín mò ń kí o, gbogbo yín ni mò ń kí o, gbogbo yín lólùfẹ́ wa lábá nífẹ̀ẹ́ yín o. Thank you very much. Thank you. Kí ni ẹ? Bí bó ṣe ń rìn gìdìgìdì lẹ́yìn yìí. Thank you very much. Gbogbo yín la kí o. Kọlọ́mbà nífẹ̀ẹ́ gbogbo yín o. Má bínú pa pẹ́ dé lọ́rin o. Oríire ta kò lójú ọ̀nà ni o. Mo yanjú nǹkan lọ́wọ́ l'Àbújá yẹn tó wà very very important. Kódà mi lè yanjú ẹ̀gbọ́n mọ́kàn pa àti yòókù tì ní pé
Attend the program.
àdúrà lọ. And then flight yẹn, Nàìjíríà yìí wọn náà dé wọn lù yìí. Ah.
Ṣé àdúgbò better road?
Ah, àmì ọlọ́mọ ẹ̀kẹ́ risk life kí mi lọ rìn lójú ọ̀nà road fún yìí 5, 4 hours lámì ní Nàìjíríà yìí. Ah.
Road wa fọ́ bàjẹ́.
Ọlọ́run máa jẹ́.
Wa bàjẹ́.
Road kẹ̀, road ní Nàìjíríà yìí.
Bàjẹ́. Road a ní road tó dáa. No good road.
Ẹ lè rìn road ní Nàìjíríà yìí o.
And all these bandits nísìnyí, ẹ̀rù ń báyàn jù serious.
Ibo bẹ̀?
Àwọn bandits yẹn ni àwọn bandits tó ń jiyàn.
Àwọn Haúsá yẹn.
Ẹ.
Fact, ẹ jẹ́ ká má parọ́, Odùduwà nation, a ní láti gbà lóòótọ́.
Ah, I need o.
A ní láti jàfẹ́ tọ̀ wá nílùú yìí o.
To be sincere.
Yes, of course, a ní láti ṣe ra lọ́kàn.
That's why ni Gani Adams ti ń fẹ́ máa ní problem nísìnyí.
A ní láti ṣe ra wa lọ́kàn.
Gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ ti ń padà.
Yes, of course.
Ó ṣe mistake láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ń sọ against Ìgbòho.
Tíjà bá ń wà ń bẹ, ká parí ẹ̀.
Ká parí ẹ̀.
Ẹ gbàgbé.
Nǹkan tẹ́nìkan sọ nìyẹn.
Tíjà bá ń bẹ, ká parí ẹ̀. Bọ́lá láti ṣọ̀kan.
Ẹnìkan tó pè, ó ní ọ̀gá, tíjà bá wà bẹ́ẹ̀, parí ẹ̀. Bọ̀bọ́ ìlú ń gbà wá.
Ah, àsìkò yìí kọ́ o. Àsìkò yìí kọ́ o, àsìkò yìí kọ́ o, a ní láti ṣọ̀kan lásìkò yìí o.
Ah, láti ṣọ̀kan.
No, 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 no.
Bandit yẹn ti pọ̀ jù.
Yes, of course.
Rape. You so called ọ̀gá àwọn Fúlàní, ìwọ ni wàá gbowó lọ́wọ́ wa, wàá kó fáwọn. Ah.
Yes, of course, a láti ṣọ̀kan náà. Àwọn Fúlàní yẹn, wọ́n ti ń gún wájú gàràgàrà náà.
Mo ti ní kí n ké pè ẹ́, pípé wá gbàdúrà mi. Allah, mo ti ké pè ẹ́, dákun gbàdúrà mi. Mo ti ní kí n ké pè ẹ́, pípé wá gbàdúrà mi. Allah, mo ti ké pè ẹ́, dákun gbàdúrà mi.
Àwọn tó bá wọn lọ
Allah.
Mo ti ké pè ẹ́, dákun dúró tì mí.
Gbogbo wà náà.
Fún àpògàm látàárọ̀. Láìpẹ́ ló fọ́ mi jẹ.
Kò sọ fún mi rárá pé àwọn ń bọ̀ lọ́rin.
Láìpẹ́ ló fọ́ mi jẹ. Latifat Fatai, thank you very much. Fún mo kí o. Kéèké ẹ̀dá gbàdúrà mi.
Máa padà lẹ́yìn mi, Rọ̀bì Olúwa. Máa padà lẹ́yìn mi, Rọ̀bì Olúwa. Níjọ́ tọ̀rẹ́ bá dọ̀tá tán padà sẹ́yìn. Níjọ́ tẹ̀bí bá dọ̀tá tán padà sẹ́yìn. Máa padà lẹ́yìn mi, Rọ̀bì Olúwa.
Dé. Play. Thank you.
Go now.
Okay.
Ẹni tó ń gbèsè Ọlọ́run ga ọ̀kan lọ́mọ Adébárè wá ń pàwọn onígbà fún Sáyídì.
Orin tí máa ń bí wọn ní ẹlẹ́lẹ́.
Jẹ́ ẹkùn ọkọ̀ Sáyídì sí tù ẹ̀mí àlùkápá ẹ̀fà.
Hello. Ẹ o.
Ẹni tó ń gbèsè Ọlọ́run ga.
Jẹ́ ẹ kí ló kọ́ bí
Ẹni tó ń gbèsè Ọlọ́run
No, ibẹ̀ kọ́, ibẹ̀ kọ́ mà o, ibẹ̀ kọ́ mà o.
Pàwọn onígbà fún Sáyídì. Ọmọ bá jẹ́ Ọlọ́run jẹ́ ẹkùn ọkọ̀ Sáyídì sí tù ẹ̀mí àlùkápá ẹ̀fà. Tó ń gbèsè Ọlọ́run ga. Bàbá òní gbà. Àjíkí ò léèrè ti dé, Ọlọ́run ló fi sẹ́ràn mi fa.
Ẹ ó dàn kan sọbẹ̀ fún yín, ẹ ó dàn kan sọbẹ̀ fún yín.
Léèrè ti dé, Ọlọ́run ló fi sẹ́ràn mi fa. Èyí tá a mú wá lọ́tẹ̀ yìí, ohun tó ń lọ ní ìgboro ni. Nípa àwọn àlìsùnà kan, tàlà àwọn jíṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ò fi sẹ́ràn wọn fa, àwọn náà ń bá yàwó èèyàn jẹ́.
Very popular.
Àwọn náà ń bá yàwó èèyàn jẹ́. Bí ti Ṣàìdí olókùn ọ̀ tó lókun jíṣẹ́ Ọlọ́run fa táyọ̀ máa.
Àbọ̀ wá bá ṣì nìyẹn. A ti bẹ̀rẹ̀ prógámù báyìí.
Àbọ̀ abálọ́dọ̀ ṣe
Mo ṣe wà ní vacation báyìí. Wọ́n ní kò lè wá. Ó má dẹ̀ ti wá o.
This is our playing ground. Playing ground nílọrin.
Ok, program. Fẹ́ play direct lórí YouTube, kò dẹ̀ lọ network. Ah, Ọlọ́ba tún Nàìjíríà ṣe, God bless Nàìjíríà o. Ọlọ́ba tún ìlú yìí ṣe o. Kò síbi tó dàbí ilé, ọlọ́ba tún ìlú yìí ṣe o. Àwọn adẹ́kun fún ìlú yìí, kọ́lọ́ba tún ìlú wa ṣe o. Tí ìlú wa bá da, níbi tá à ń sá kiri lọ. Níbi tá à ń sá lọ tí ìlú wa bá ti dá o. Ok, ibẹ̀ lélẹ̀. Ọmọ ẹ wá gbà. Ẹ jẹ́ ní kó wá gbà inú sọ̀rọ̀ ẹ ó dàn.
Samad, Samad làkó àgbà. Ẹ̀yin ẹ̀ Bọ̀dá Táfíkì. Bọ̀dá Táfíkì dà. Agbára mi wá, agbára mi wá nínú báàgì yẹn.
Lọ sí báyìí. Táyọ̀dà. Ẹ bọ́lẹ̀ bá ń ká gbádà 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 mi. Agbádà mi dà. Báwo ni?
Ọ̀kọ́lọ́mọ one.
Hey!
Ọ̀kọ́lọ́mọ one. Èèyàn mi Ọ̀kọ́lọ́mọ one. Ọ̀kọ́lọ́mọ dé o. Dé tolótoló. Amẹ́ríkà number one.
Ṣé bíbá ẹ̀ máa ń tí?
Àdúrà kí ló dé? A ti jòkó ju gbogbo jòkó yẹn, Ọ̀kọ́lọ́mọ Ọ̀kọ́lọ́mọ, kí ló dé? Ẹ́.
Nàìjíríà yìí ni ò náà dé ohun.
Kí ló dé? Báwo ló jẹ́?
Nàìjíríà ni kò náà dé ohun.
Bàbá Ọ̀kọ́lọ́mọ tí wàá gbé. Bàbá Ọ̀kọ́lọ́mọ.
Ògo Ìlọrin number one.
President.
Ògo Ìlọrin number one.
President. Àdìó bàbá Bàrígà.
Ògo Ìlọrin number one. Ó bàjẹ́ tí. Sàlámù àlékún o.
Haji Ismail.
Ẹ̀rọ ogun yìí mo kí o.
Ẹ bọ̀ bàbá.
Àbá Ṣakí.
Bàbá Ṣakí.
Àbá Ṣakí.
Alibula.
Ó ní Ọlọ́run.
Emir.
Alhamdulillah.
Emir.
Alhamdulillah.
Adúpẹ́, adúpẹ́. You are welcome, you are welcome to our fatherland.
Alhamdulillah.
Ah, Major, ah, Major Badmus.
Assalamu alaikum. Assalamu alaikum. Ìgbàlè méjì ni. Assalamu alaikum.
Ọ̀kọ́lọ́mọ dé o. Ọ̀kọ́lọ́mọ. Jọ́sà láàbì ní lọ́rin.
Àfá Ibrahimu. Àfá Ibrahimu.
My major.
Ọlọ́mọ mẹ́sàn-án.
Ọlọ́mọ. Ẹ alhamdulilayi. Wọ́n rí pa wà lórí life àbí.
Yes, life.
Adọ́pẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àtúndúpẹ́ fọlọ́run. Àtúndúpẹ́ fọlọ́run. President dà.
President.
Yà ọpẹ́ tí a dá fọlọ́run ni wípé gẹ́gẹ́ bí ọlọ́lá àwọn ọba ìlú Ìlọrin. Olúwa jẹ́ kí ẹ̀mí ọlọ́lá ọba ìlú Ìlọrin, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn. Bákan náà, bàbá wa Chief Imam àgbà ńlú Ìlọrin, Dr. OON Muhammad al-Bashir Muhammad Salih al-Fulani.
ولا حول ولا قوة إلا بالله.
Àti gbogbo àwọn àyímọ̀ nílùú Ìlọrin, àti gbogbo àwọn balógun, àti gbogbo àwọn aláǹgbá, àti gbogbo àwọn mágàjí mágàjí. I welcome Alhaj Shakirudeen Shakirullah Alim Adébárè Ọ̀kanlọ́mọ, all the way from United States of America, wá sílùú wa, ìlú Ìlọrin. Alhamdulillahi Rabbil Alamin. Gẹ́gẹ́ bí award tí wọ́n fún wa lé nílùú Ìlọrin,
A dúpẹ́ fọ́lọ́run wípé Aláàjì Ọ̀kanlọ́mọ gbéra láti ìlú Amẹ́ríkà, wọ́n dé bá wa láyọ̀ àti àlàáfíà. Ìpadà sí Amẹ́ríkà yín, Ọlọ́run jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe débí pẹ̀lú bismillah, ìpadà náà Olúwa jọ̀ọ́ jẹ́ ayọ̀ àti alhamdulillah. Ọlọ́run bá fi san wálẹ̀ san olóore. Wọlá nàbọ̀ Muhammad wájú Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wọlá ògùn Ọlọ́run. Ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn. Wíwá lẹ́yìn yìí, àmọ́ rírì ẹ̀ púpọ̀. Kọ́lọ́n wọlá agbára ẹ̀, kó wọlá ògùn ẹ̀, kọ́lọ́n kó gbàdúrà wa. Wàlá haúlá.
Wala quwwata illa billah.
Bá ṣe fún Aláàjì Ọ̀kanlọ́mọ ní award lẹ́nìí náà fáwa náà ní oyè gbogbo ẹ̀ náà lọ́jọ́ fún wa báwa sára ti award náà dà. Ẹ lọ bá gbé award yẹn wá. Akí méjọ wa, Major Badmus.
Méjì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, méjì.
Àwọn máa lù lọrin ni, inú àwọn ògo lọrin ni.
Ògo Ìlọrin làwọn náà.
Ògo lọrin, major ya major bẹ́ẹ̀ ni jọ́ta lọ síbi ìkómọ Major Badmus. Alhamdulilayi, ara àwọn ògo wa ń lọrin náà lélẹ́yìn. Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín. Ọlọ́gbà president dá. Mọ́tò alájìdá.
Ọ̀ dání kí wa.
Wọ́n lọ gbé láwà ní ṣé wà límì ó yẹ kí sọ́ra ní ìhun náà kó wà lórí.
Ó dáa, ṣé mi ń bẹ lórí mi náà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá káàkiri, Ọlọ́run bá san yín lẹ́san olóore, Ọlọ́run bá gbàdúrà yín. Ohun tí a gbé kinní yìí kalẹ̀ fún ni wípé a fẹ́ alwahada, that is, a fẹ́ unity láàrin gbogbo ohun tó ń jẹ́ àfà. A fẹ́ unity, a fẹ́ gbọ́n mi sí mi ò tó mọ́ láàrin gbogbo alálàáfà, gẹ́gẹ́ bíi pé àwa la jẹ́ symbol tí a jẹ́ ambassador fún Islam. Yẹn ló fà á tí wọ́n fi pè wá pé a fẹ́ gbogbo à ń ṣe gbá à ń ṣàwo lórí social media, àti social media nìkan, àti lórí gbogbo ohun tó ń jẹ́ aspect ibi tá a fa ti máa.
Ògo Ìlọrin wa.
Ẹ dákun, ẹ ṣe ṣe.
Ògo Ìlọrin wa.
Ògo president aláwọ̀ yá sí mú kàmí náà
Àti president wa Alhaji Muhammadu Murtala Abdulkareem Babambariga.
إلا بالله العلي
Ògo ńlá.
Ògo Ìlọrin, Ọlọ́run bá wa wà pẹ̀lú yín. Bóyá gbára Ọlọ́run, ògo Ọlọ́run. Ṣé wọ́n ti lọ gbé award yẹn wá? Abẹ́ká
Ọkọ̀ mọ́tò yẹn.
Àti gbé mọ́tò yẹn wá. Abẹ́ká present ẹ̀. Inshallah. Abẹ́ ẹ́ kọ́lọ́n wọlé ànábì, kọ́lọ́n kó gbàdúrà wa. Ẹ jẹ́ kémi náà lọ gbé láwà ní.
Ó dáa púpọ̀, òun náà ló dáa púpọ̀ jù. Ẹ lọ gbé, ẹ lọ gbé.
À jẹ́ lọ à.
Òun ló dáa púpọ̀ jù.
Ó yẹ kì í ṣeré rárá.
Ẹ jẹ́ máa tágbà ya fọ́tò lọ, ẹ jẹ́ tágbà ya fọ́tò lọ. Ògo Ìlọrin wà, ó bàjẹ́ tí ebúdọ́lá alájì. Ebúdọ́lá alájì.
Ẹ ti yà yín. Ẹ tó sọ yẹn. Àwọn àkẹ́kọ̀ọ́ ẹ ti yà. Bá fún mi bí Ọlọ́run. Ọmọ fúnra mọ́ ń ṣe ní ìdáhùn kúrò
Ọ̀kan lọ́mọ. Ó bàjẹ́ tí bàbá o.
الصلاة على النبي الكريم. Ẹlákùnrin ní Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa atba'ihi wa sallim.
على سيدنا محمد
Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa atba'ihi wa sallim.
Níbo ló wà látàárọ̀?
Ẹlẹ́kẹ̀ẹ́ta yìí, gbogbo ẹ̀dá kan jẹ́ kí á wí dáadáa.
Níbo ló wà?
Gbogbo ládàá tábà rí mbẹ̀ gba àwọn àfáà wa, Ọlọ́run kó bá mú ládàá rẹ̀ bá wọn àti gbogbo olólùfẹ́ wa lápapọ̀, kọ́lọ́ má jẹ́ kí àpàdà síbú bá wọn. Ká ní Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa atba'ihi wa sallim. Lórúkọ pẹ́sidẹ̀ntì wa, Sheikh Muqtado Adio Mobolaji Baba Bariga, àti tí ń jẹ́ gbogbo tí ń jẹ́ ògo Ìlọrin lápapọ̀, ló kọ Mọ̀lánà Shehu Alimi, ẹ̀lákùnjá ṣe ṣe ìhù lẹ́ẹ̀mẹ́ta, kátún ní ṣe ìhù. Wallahu yasimuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata Kí wọ́n tó gbé award Aláàjì wa Sakirudeen Ọ̀kanlọ́mọ Adébárẹ̀ World Best, kí wọ́n tó gbé award wọn wá, kówé wà ọmọ kówé, kí wọ́n tó gbé dé lẹ́nu bàbá Bariga.
illa billah.
Bá gbọ́ kí ni ó ṣe.
Ògo Ìlọrin, torí àwọn tí wọ́n máa béèrè pé kí lọ̀kan lọ́mọ ṣe tẹ́ ẹ fi fún ní award. Torí pé àwa ni gbẹ́dógbẹ́dó, tá a bá lọ tán kó máa kú gbẹ́nugbẹ́nu. Èsì sì ti fọ́ rẹ̀, wọ́n ti present award Aláàjì wa Ọ̀kanlọ́mọ lójú bàbá wa ọlọ́lá wa ọba Ìlọrin. Àwọn lórúkọ Ògo Ìlọrin, à ń kí àáfàá wa Shakirudeen. Bẹ́ẹ̀ bá lẹ̀ yìí sàáfàá, kó lọ wo àwọn program tẹ́ ń ṣe, yóò rí wípé tòun ti mímọ̀ àti ẹ̀kọ́ lẹ̀ fi ń ṣe. Ọ̀tọ̀ ni kéèyàn kàn máa sọ̀rọ̀ lásán, kó máa sọ Yorùbá lásán sákálá. Ọ̀tọ̀ ni kó fi ẹ̀kọ́ kó fi sọ̀rọ̀, ọ̀tọ̀ ni kó fi ládàbí kó fi sọ̀rọ̀, ọ̀tọ̀ ni kó wo kí láyé fẹ́ gbọ́. Bó bá gbọ́rọ̀ nìkan lẹ́ ń sọ láti jọ yìí, ó ti sú wa. Tó bá jọ́rọ̀ nìkan lẹ́ ń sọ láti gbọ́ yìí ni ayé àwọn èèyàn mọ̀ ọ́ sọ jù yín lọ lórí Facebook, tó yẹ pé àwọn èèyàn ń já bẹ̀ báyìí, wọ́n sì pa fóònù wọn. Àmẹ́ ń fi ẹ̀kọ́ yẹn fi ń sọ ló kọ gbogbo léyìí. Wọ́n ní a kí yín, a mọ rírì wíwálé, torí wípé kò yí sì kéèyàn tó lè torí odidi Ìlọrin wípé ọlọ́lá ọba Ìlọrin ọ̀nà yín, ẹ̀yin náà sì dáfẹ́ padà. Zima wazanka bí má wazanka wà má wazanka bí ìfàsíníwù. Wọ́n ní tí wọ́n bá fi wọ́n ní ó fi wọ́n wọ́n. Bẹ́ẹ̀ bá ló ń bẹ, ìwọ náà ní ń bẹ. Bẹ́ẹ̀ bá fagolo rọ́ọ̀bù wọ́n, ìwọ náà lọ wáyé tí ò tó kò fi wọ́n. Àmọ́ bá Ìlọrin, wọ́n rí iṣẹ́ yín, gbogbo tí ń jẹ́ àfa Ìlọrin, wọ́n rí iṣẹ́ yín. Ògo Ìlọrin asọ̀rọ̀ yín fúnlé wípé tọ̀ àwọn kan ń bẹ tí wọ́n ń ṣiṣẹ́ fún yín, tí wọn ò sì retí nǹkan kan, wọn ò retí ájírù kankan, wọn ò retí ẹ̀san kankan, wọn ò sì ṣe torí ojú ayé. Àmọ́ n tó fa ìdí oyè yín náà ni wípé ìfẹ́ àwọn àfáà tẹ́ ẹ ní, ìfẹ́ àwọn ẹni Ọlọ́run tẹ́ ẹ ní, àti ìfẹ́ ìlú yìí tẹ́ ẹ ní, ó wá sọ gbogbo tí ń jọmọ ìlú yìí, ó sọ adẹ́rú yín. Ọba Ìlọrin wá wò wípé kò sí ní tá a lè ṣe àfi ká dúpẹ́ fún yín, kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ̀ ń bẹ, kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo sẹ́tẹ̀ ń ṣe òun ni wọ́n ń rí. Àwa fi ọlọ́ògo rẹ̀ àfi bẹ́ẹ̀ lẹ́nu bàbá ń Bàrígà, àwọn lọ́lọ́run ní jẹ́ wá padà sí ibú, wọ́n sì lọ́lọ́run ò ní jẹ́ jábọ́. Ọ̀tá wa pọ̀ tí wọ́n ń dòkì ká yín, Ọlọ́run kó máa gbé yín lékè. Ẹgbẹ́ yìí briefly, kẹ́ ẹ lè mọ̀ tá a torí ẹ̀ dálẹ̀. Aláàjì wa Àdìó ni máa wí wípé a dá Ògo Ìlọrin lẹ̀ fún láti máa fi jẹ́ ọ̀ṣọ́ ìlú wa. Àdá tó àwọn kan ti ń gbé kí wọ́n dẹ́gbẹ́ yìí láti fi ba tiwa jẹ́ ni, wọ́n dẹ́gbẹ́ yìí láti fi gbé wa ṣubú ni, ọ̀tẹ̀ náà fi kóra wọn jọ ni, mùnàfíkì ni, kọ́dà oyè àbòsí náà fẹ́ fọkàn lọ́mọ kò yí ọ ni, àwọn àjọ yí ọ nísì. Àdá ẹgbẹ́ yìí lẹ̀ ní dálé àbòsí, àdá lẹ̀ láti fi ba tèèyàn jẹ́, àdá lẹ̀ láti fi protect ìlú wa ni. Bọ́ ọ bá jẹ́ ọmọ Ọ̀yọ́, ìwọ náà lè sọ gbogbo ibi tó bá dé wípé kò sílùú tó tó lù ẹ. Bọ́ ọ bá jẹ́ ọmọ Ìbàdàn, sọ pé kò sílùú tó tó lù ẹ. Bọ́ bá jọmọ Ọ̀fà, sọ pé kò sí. Kọ́ bá jọmọ Abẹ́òkúta, sọ pé kò sílùú tó tó lù ẹ. Bẹ́ẹ̀mi náà ti ń sọ pé kò sílùú tó tó lù mí lọ tó bí Ògo Ìlọrin, òun ló fa gbogbo èyí tá a fi kó ara jọ, àkó àjọ láti fi ba tèèyàn jẹ́.
Abẹ́òkúta ní Jésù máa dé.
Abẹ́òkúta wọ́n lóun ni Jésù máa dé sí. So Aláàjì wa Ọ̀kanlọ́mọ, àwọn ọ̀nà yín àti ọ̀nà gbogbo tí ń jẹ́ fámìlì yín, àpadà sí ibú Ọlọ́run ní tó bá yín o. Ọlọ́run àfa wa lọ́dọ̀ Ọlọ́run, ọ̀làlá haulan wala quwwatan. Wọ́n ní alùpùpù ní ká tó gbé award wọn dé, èyí tá a ti ṣe kú ń bẹ̀ ń ká máa wá dá wákà náà ń bí nísìn wípé elisanu liwula máa yìí Ọ̀kanlọ́mọ Adébárè.
Lisanu lè ó lámà ọ̀kan lọ́mọ Adébárè.
Kò sẹ́ni kankan tá a ṣe wọlé yìí fún mọ́. Bẹ́ẹ̀ bá dé lẹ́yìn wọ́n bà náà, ó dé fẹ́lẹ́ dẹ́ ni. Àmọ́ ó kún wa lójú wípé ẹ lè torí prógámù yìí ẹ wá dé, ẹ wá, ẹ̀yin náà ni ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá torí wa, ẹ gbéra, ẹ ná owó, ẹ nára, ẹ ná ẹ̀mí yín gan afálù ẹ̀, ẹ̀mí la fálù lára yín.
Láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà, ẹ tó wá gbéra láti Àbújá, flight ló jẹ́ ẹ pẹ́ dé.
Àtàgọ́ 2 mo ti.
Torí wípé nínú tí ò ṣe jọ́ọ̀jì nìyẹn, ìyún ò ṣe, kò ṣe predict pé ọjọ́ báyìí. Ó kún wa lójú púpọ̀. Kí Ọlọ́run kó máa bá wa ṣọ́ ẹ̀mí yín, Ọlọ́run kó máa bá wa ṣọ́ ìyàwó yín, Ọlọ́run kó máa bá wa ṣọ́ ọmọ yín, ìyàwó yín náà Ọlọ́run kó má dààmú ẹ̀. Ẹ jẹ́ àwọn ìpè lisanu lè wúlà máa yìí Ọ̀kan lọ́mọ Adébárè. Oya.
Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu lè wúlà máa yè,
ọ̀kan lọ́mọ Adébárè. Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Èèyàn bá fẹ́ràn àwọn ẹni Ọlọ́run títí ayé ni yóò máa bẹ.
Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Èèyàn bá níbò ní tàwọn ẹni Ọlọ́run ṣe jẹ́ wàláhì yóò parẹ́ máyé.
Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Ayé ń gbádùn ẹ̀ ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Ògo àdàbí lọ́ọ̀kan lọ́mọ, ògo màríkà sí ọ̀kan lọ́mọ.
Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Ògo sùnmùrà ọ̀kan lọ́mọ, ògo àdìó lọ́ọ̀kan lọ́mọ.
Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Ẹ̀kọ́ lọ́hún máa jẹ́ kó kú o, ọ̀kan lọ́mọ
Adébárè. Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Olójú òní táwọn àfáà wa,
ọ̀kan lọ́mọ Adébárè. Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Oníyà òní táwọn àfáà wa, ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu lè wúlà máa yè, ọ̀kan lọ́mọ Adébárè.
Bóyá kí lorúkọ ẹgbẹ́ wa? Ògo Ìlọrin. Kí lorúkọ ẹgbẹ́ wa?
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
Àní kí lorúkọ ẹgbẹ́ wa?
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
A ò dẹ́gbẹ́ ilẹ̀ nítorí àbòsí o.
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
A ò dẹ́gbẹ́ ilẹ̀ nítorí àbòsí o.
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
Ìfẹ́ ìlú wa ló jẹ wá lógún.
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
Àní ìfẹ́ ìlú wa ló mú wa lọ́kàn o.
Presentation. Presentation.
Bàbá wa ọ̀sán lọ́mọ Adébáre, you are highly welcome.
Alifulani.
Jazakumullahu khairan jaza. Atala Allahu umura Sheikh.
Fulani dà. Ẹ jẹ́ kó bẹ ti kúrò ẹ̀dúrà kámẹ́rà. Alifulani dà.
Alifulani dà.
Ẹ bá gbé mi lọ
Mo lọ́wọ́ tí wọ́n gbé ọgbọ́n lọ́mọ ẹ̀. Ọjọ́ nílé padà ẹjọ́ wa pa Alifulani.
Méjì ọ̀rọ̀ mi ya fọ́tò.
Méjì ọmọ bọ̀ wáyọ̀.
Ẹ̀dá ẹ̀ bá mi pè wọ́n.
Mo ti ń pè wọ́n lórí fóònù. Ní ọdún máa yàrá tí wọ́n kì í
Àwọn náà rèé. Sorry, ẹ má bínú. On behalf of Ogolorin, present said this merit award to Sheikh Shakiruddin Adebare Okanlomo as Lisanul Ulama In recognition and appreciation of your invaluable contribution and promoting Islamic development.
Lisanul Ulama.
May Almighty Allah be with you, guide you, protect you. Masha Allah.
La quwwata illa billah.
A gbé àwọ́dì fún Alhaji wa Ọ̀kọ́lọ́mọ, gbogbo àwa Ògo Ìlọrin pátápátá a gbé àwọ́dì fún wọn gẹ́gẹ́ bí àwọn ohun tí wọ́n ṣe. Yorùbá ní ẹni tó bá ṣe dáadáa káàkiri wọn yìí kú iṣẹ́.
A kí wọn kú iṣẹ́ Islam tí wọ́n gbé dání. Ní táwọn náà ń ṣe, wọ́n ṣe fúri ara wọn ni ẹgẹ́ ìlú ẹ̀ bọ̀tà mọ́ lóòótọ́, ọ̀tọ̀ ní ládà, ọ̀tọ̀ ní ládà. Tíyàn bá ṣe dáadáa, á gba ládà, á dẹ̀ gba làádà. Làádà lélẹ́yìí, nítorí ládà yẹn ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run dákun kó bá wa fún yín ní ládà yẹn náà. Làádà lélẹ́yìí, Ọlọ́run dákun ó kà kúnú àwọn oyè tó máa fi máa kà ní ọjọ́ ìgbéga ìkíámù. Ó kà yín, ó kà kún nínú àwọn oyè tó já sí wípé ẹ tún máa gbà, tí ó já sí pé tó máa ní pé ṣèbí lágbájá òun ló ń jẹ́ báyìí, ìkọ́ báyìí tọ́ sí nínú ire yóò ṣe lókùnkùn ire fún yín. Ọlá tóbi Ọlọ́run, ọlá gbogbo ìlú Ìlọrin, ọlá pé ẹgbà fún Ìlọrin ni ẹgẹ́ bí nítorí pé ẹ ṣe aláìmoore, nítorí oore tẹ́ ẹ rí nílọrin lẹ fi ń ṣe báyìí. Ọ̀rọ̀ Ìlọrin ó yàtọ̀ sí wípé àìsí bàbá ká tó sọ wọn náà, kì í ṣe ọ̀rọ̀ Ìlọrin bẹ́ẹ̀. Ibi tí èèyàn bá ti rí dáadáa, èèyàn máa ń sìn wọ́n ni, èèyàn máa ń sìn wọ́n dáadáa dúdú lẹ́yìn. Ẹ sìn Ìlọrin ni, ẹ sìn wọ́n Bẹ́ẹ̀ ni, ẹgẹ́ bẹ́ẹ̀.
Ìyá mi ní kí n máa sìn. Mo burú kọjá kí n sìn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìyá mi ní kí n máa sìn.
Ẹ̀sìn wọn ẹgẹ́ bẹ́ẹ̀, wọ́n sìn ẹgẹ́ bẹ́ẹ̀, wọ́n sìn Ìlọrin ni. Títí tó wá ń sìn wá, àwa náà ò gbọ́dọ̀ máa sọ pé lágbájá ẹrú wa ni, a gbọ́dọ̀ compensate. Ẹ wò àárín bí ẹrú lóòótọ́, ṣe bí ẹrú fún wa, but àwa rí bí ẹrú làbí ṣe kí ni làbí percent lélẹ̀. Ọlọ́run àṣẹ ló kù bá dáadáa fún yín o. Àníyàn gbogbo wa á dẹ̀ wo ọlá bàbá wa tó já sí wípé àwọn ni ògo àkọ́kọ́ nílùú Ìlọrin, òun náà ni bàbá wa Emir.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Awọ ọlá àwọn bàbá wa Ìmáàmù Ìlọrin, Ọlọ́run bàbá mi ṣàlékún àlùbáríkà. Awọlá gbogbo àwọn ẹni Ọlọ́run tó ń bẹ Ìlọrin, awọlá Ìmáàmù Màlúù, Ìmáàmù Gàmbàrí, awọlá gbogbo àwọn ẹni Ọlọ́run tó ń pín síbẹ̀ yẹn ní èmi já sí pé àgàgà náà ò lérò wípé ó lè rí báyìí. Ẹ àdúgbò fọlọ́run. A lè bá ẹrú ní pé ọ̀pọ̀lọpọ̀ orí lẹ kọ́kọ́ la kọ́kọ́ fi pin lórí rẹ̀. Ọlá yẹ kó ire náà ìbáyìí kalẹ̀. Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين.
Gẹ́gẹ́ bí àìkọ́ tí Ájì Fúlàní ọmọ wa sọ, eléyìí náà a compensate yín ni, wọ́n tó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà kó máa padà wá dìjà lẹ́yìn. Nígbà tí kinní wá bí ilẹ̀kùn kọ́kọ́ kájú ẹlẹ́kùn, ó ní òun ó donate, ó lóun donate bus.
Àjọmọ wa ni.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀.
Ọmọ wa ni ọmọ.
Lẹ́yìn náà.
Àjọmọ wa ni sẹ́. Àjọmọ wa ni.
Lẹ́yìn náà, àwọn kódà àwọn tá àtẹ̀tún lérò tẹ́ pé wọ́n jẹ́ àfa tó yẹ pé ó yẹ ká tó fún wọn ní nǹkan, wọ́n fún wa ní two plot of land.
Ṣe fẹ́rẹ̀ l'Abẹ́òkúta.
Ẹ máa gbé, wọ́n tún wá fún wa ní
Ẹ máa gbọ́ tí president
ẹgẹ́ tí bẹ́ẹ̀ ti wọ́n fún wa ní búlọ̀kù lẹ́sẹ̀kẹsẹ̀ náà, wọ́n tún fún wa ní sìmẹ́ǹtì náà, wípé gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe pé kó máa jẹ́ ṣíṣe ńbẹ̀. Eléyìí àwọn ò fún yín nítorí pé bóyá pé ká fi gbà kọ́ lọ́wọ́ yín o, but tó bá yẹ pé ẹni bá fẹ́ ṣe bí.
Nǹkan tí ó jẹ́ kí a gbé ètò yìí kalẹ̀, because fáwọn tí ọ̀rọ̀ òye kò sí ayé tá à ń bẹ́ẹ̀ yìí, àwọn ẹ̀dá kan wà ọ̀rọ̀ lè yé wọn, kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá, ọ̀rọ̀ lè yé wọn o. Ẹ bá lanu wọn báyìí kẹ́ fẹ́ kó ọ̀rọ̀ sí, kò lè yé wọn. Ẹgbẹ́ Ògo Ìlọrin èní la kó jáde, la ṣe anniversary ẹ̀ láti lè fi jẹ́ kó jẹ́ wahda, that is unity láàrin àwọn àlùfáà.
Ittihad.
Al-ittihadu quwwa. Díẹ̀ tá a bá sì gbàgbé orin kan tí bàbá Sheikh Adam kọ pé gbogbo ẹ̀yin àlùfáà yé dọ́mù sùfúfà, ẹ̀dájúkọ bìkan náà wàwá ẹ̀dọ́mù sùfúfà, ẹ jẹ́ kí sáfù yín kó dúró déédéé, wàwá ojú ha, ẹ̀dájúkọ bìkan náà, ila mashriqi nuri antu du'at wasiru ila hadafin wahidin waqumu linuzaki imanakum wa narfa'u ammatukum lisama. Ọlọ́run wọlá ìyẹn ló jẹ́ ká wò pé ó dáa ká mú ẹ̀yìn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ká fi àwọ́ọ̀dù yìí ká fi dá yín lọ́lá. Inú ẹ̀ lẹ́yìn wà, nínú ẹ̀ ní kájú ẹ̀ wà, àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn justice wà, àwọn adájọ́ wà tó pé a fún wọn ní àwọ́ọ̀dù lẹ́nìí. Inú wa ti ẹ̀dùn pẹ́ wá, Ọlọ́run á san yín lẹ́san olóore inshallah. Kí ni ẹ fẹ́ fi ṣe àmì àwọ́ọ̀dù yẹn báyìí fún Ògo Ìlọrin?
Sallu ala nabiyil karim. Ẹ jẹ́ àyọ̀bọ̀ ànábì mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ibi Ìlọrin ló ní ànábì.
Sallallahu alayhi wa sallam.
Sí ìlú tó fẹ́ bá Ìlọrin ju Ànábì lọ.
Sallallahu alaihi wasallam.
Bó ti já sí pé Jésù Kristi wọn ló ń padà bọ̀, wọ́n ní ń padà bọ̀. Àmọ́ tó bá máa dé Abẹ́òkúta ló máa dé sí. Ṣùgbọ́n Ànábì wa Muhammad òun ò padà wá mọ́. Yé Ànábì ò ráyè kó máa lọ kó máa bọ̀. Ìdí eléyìí Ọlọ́run bá ṣèkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tọ́ mo wá kí gbogbo ìlú Ìlọrin látòrí bàbá wa emir ọba wa ìlú Ìlọrin.
لا تخاف دركا ولا تخشى
ولا حول ولا قوة إلا بالله.
Mo sọ nínú prógáàmù mi jọ tí mo gba ìpè oríire oyè yìí. Mo ní emir tó ń pè mí lọ́dọ̀ emir Ìlọrin, mọ̀jásí ni tèmi, tọba Ìlọrin ní àkíkí, torí èèyàn gbọ́dọ̀ mọ báàbù ara rẹ̀. Nídìí eléyìí kọ́lọ́hún jọ látòrí bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo àwọn àyímọ̀ pátápátá àti gbogbo wọn, kọ́ má bínú pé ó pẹ́ kí a tó dé. A gbìyànjú kí a bá program, ṣùgbọ́n àkọọ́lẹ̀ ti ta ó ti gbẹ. Ohun tí mo torí ẹ̀ wá náà sí Nàìjíríà eléyìí náà jẹ́ pàtàkì ńbẹ̀. Àmọ́ bá tí wọ́n ti so wá mọ́lẹ̀ sàbújá, àwọn kan ló tún fi nǹkan kan dè wá mọ́lẹ̀ láàárọ̀ yìí tí ò ṣe máa yanjú. Ìyẹn ló fa sábàbí, ló fa sábàbí mọ́ ẹ má bínú. Àkọ́kọ́ àwọ́ọ̀dù tí gbogbo Ìlọrin fún wa àti oyè Lisanul Ulama yìí, mo gbà á, mo dẹ̀ fi ìdùnnú àtayọ̀ mo fi gba àwọ́ọ̀dù náà.
Allahu Akbar.
Mo dẹ̀ delegate àwọ́ọ̀dù yìí fún my lovely wife, Olórí Àyìnkẹ́ Kúdírátù ẹni Ọlọ́run dá aya ọ̀kan lọ́mọ.
Allahu Akbar.
Mo delegate ẹ̀ fún ìyàwó mi àti gbogbo àwọn fans mi throughout the world. Gbogbo ilẹ̀ ní award yìí o. This award is not belong to me, it belong to you all. I love you all. Thank you very much.
Allahu Akbar.
Tọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe wá sọ, èyí tí Ògo Ìlọrin bẹ̀rẹ̀ tí wọ́n fi ṣe foundation lénìí, wọ́n fi lọ́lẹ̀ lénìí. Nǹkan kan tínú mi dùn sí púpọ̀ ni tó dẹ̀ yà sí pé mo mọ̀ọ́mọ̀ pé àwọn díẹ̀ ní Ògo Abẹ́òkúta kan wá, káwọn náà wá wo bí ó ṣe rí. Kódà ó dùn mí pé mi ò Ọlọ́run kádà kí n bá wọn lórí ìjókòó. Gbogbo àwọn tó ti wá láti Abẹ́òkúta látòrí àfáwà àṣẹ Quadri, Aláṣàkà, Abákàlámù, Sàtárù náà ń bọ̀. Nǹkan kan ló ṣe ìdènà lójú ọ̀nà àti ìmọ̀ọ́mọ̀ Ọpẹ́yẹmí, wọ́n padà pè mí, nǹkan kan ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Gbogbo wọn náà la dúpẹ́ fún pé káwọn náà wá wò pé ògo tí Ìlọrin níyì, kọ́lọ́hún má ṣàlàyé jẹ́ kí ó pọ̀ lórí tiwa náà. Ọlọ́run jẹ́ kó pọ̀ lórí tiwa náà. Tọ́ èmi náà wá gba àwọ́dù yìí, ẹ ní bínú sí wa. Ẹ mọ̀ wípé ìrìn àjò láti ìlú Amẹ́ríkà sí London lọ sí wá sí Nàìjíríà, bá wà sákọ́ o, aláì bá wà sákọ́ ṣùgbọ́n nígbà tó yá sí pé project la fẹ́ ṣe, àpàpàpín àbáfẹ́ pàpàpín ni project la fẹ́ ṣe. Tó bá pẹ́ lálápàpín sìn ṣẹ́dọ̀mù tó bá ti ń wọlé sínú ìjọ níjà máa ń bẹ̀rẹ̀. Ọlọ́run dẹ̀ ní dá tiwa yìí rú. Àmọ́ tí mo máa ṣe ládéhùn tọ́lọ́run dẹ̀ máa fagbára mi ká. Ṣẹ́dá àwọn méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi àtòsí yìí, wọ́n kápá mi púpọ̀, wọ́n ká mi lápá púpọ̀, wọ́n dẹ̀ wọ́n rí mi mú, wọ́n dẹ̀ lè mú mi.
Àwọn alọ́kọ̀ yẹ.
Àyìn lọ́kọ̀ yá mi wà láàyè, wọ́n lè mú mi. Ẹ lágbọ́dọ̀ Ọlọ́run bí kúndé àti láì tí project bá ti bẹ̀rẹ̀, èmi náà ṣàdéhùn 100 bag of cement. 100 bag of cement bí kúndé ti láì. Ó rọrùn púpọ̀ fún mi láti ṣe torí pé èmi náà nígbà cement tí mo ń ta Nàìjíríà. Tó bá yẹ pé towó náà wà la máa wá ṣe náà ni àwọn yìí wọ́n mọ̀ bọ́ ṣe máa gbà ní ọwọ́ mi. Kọ́lọ́ mọ́ṣáláyì fi àlùbáríkà sí. Àmọ́ lágbọ́dọ̀ Ọlọ́run àdéhùn yẹn iná wa dà láàyè, kọ́lọ́ mọ́ṣáláyì fi àlùbáríkà sí. Ẹ má bínú torí tọ́, ẹ má wo bí mo ṣe tó, ẹ má bí mo ṣe tó, bí mo ṣe mọ́ ní kẹ́ gbà mí o.
Adúpẹ́, adúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ọlọ́run bàbá àṣàlékún dáadáa fún yín.
Àmín.
Gbogbo ohun tí yín tẹ́ ṣe yìí sìn, ó tún yà wá lẹ́nu. Lẹ́yìn ìgbà tí yàn tún ṣiṣẹ́ fún yàn, lẹ́yìn ìgbà tí yàn ṣiṣẹ́, ó tún wá tún ṣe dáadáa.
Ẹ ò ẹ ṣe àlékún dáadáa ni Ọlọ́run bàbá àṣẹ dáadáa fún yín.
Àmín.
Díẹ̀ nìkan tẹ́ sọ yẹn, púpọ̀ lọ́lọ́ máa fi rọ́pò ẹ̀ fún yín. Ẹni tí ẹni tẹ́ ẹ ò gbogbo gbà tẹ́ bá ti ń pẹ́, Ọlọ́run máa dá yín lóhùn. Ọlọ́run àwọlá títóbi ẹ̀, àwọlá bàbá tó bí lọ́mọ, àwọlá ìyá yín tẹ́ máa ń pariwo ní gbogbo ìgbà náà. Ọlọ́run ọba náà yóò fi ṣàlékún gbàgbà fún yín. Ọlọ́run subhana rabbika.
والسلام على المرسلين.
Ẹ kọ́kọ́ lọ sinmi náà, ẹ ká kọjá kẹ́kọ́ lọ sinmi.
Sọlú ànàbí yìí kẹrí. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀, ẹ ṣé gidi gan. Ọ̀yá fọ́tò.
Ọmọ tí mo wá ní tọ́jú fún yín tọ́ wọn lọ mọ wá nísìn, ẹ kó àwọn ọmọ jáde, lọ kó àwọn ọmọ jáde, ẹ lọ kó àwọn ọmọ jáde.
Ọmọ wákàtí kan ní pé onímọ̀ kọ́ wà dààmú.
Ẹ jẹ́ kí wọ́n máa yà wọ́n báyìí wọ́n báyìí.
One by one.
Allahu akbar, amiru Jésù. Ah! Àdàgbàjì lálẹ́ yìí. Àgbàjì bọ́lọ́mọ kọ́kọ́ lọmọdé. Àdàgbàjì lálẹ́ yìí. Ẹni tó bá kàn. Àdì àgbàjì. Òkúta gidi. Ọmọ dáadáa. Ah! Àwọn tẹ́ ẹ ṣe. Ọlọ́mọdé láì fi àlùbáríkà sí. Ẹ máa wó ṣe fún yàn. Tí ẹ bá fi àwo kìyàn, inú yẹn ó dùde fúrọ̀. Tẹ́ bá ti fi ṣe ń tó kù fún yàn, ìbànújẹ́ yóò bá yàn kọjá díẹ̀.
Ẹ̀yà bá gàmàrí, àwọn tó bí gàmàrí, yàrá gàmàrí nù.
Family gàmàrí ẹ̀ ṣe.
Àwọn tó bí yàrá gàmàrí.
Àwọn táwa nífẹ̀ẹ́ yín ní
Bọ́mọ bá ti yọmọ, bọ́mọ bá ti yọmọ bú, wọ́n máa kọ́ ẹbí.
bàbá rẹ̀ jẹ́ jáyé sí bàbá rẹ̀. Ó rèpù afọ́jú.
Lọ́ fi bí.
Ló fi sálè kú láti rí mọ́tò.
Ẹ máa
Ọ̀yà mọ́tò ọ̀yà.
Àmọ́ tán bàbá ká bàbá rẹ̀ láńsọ.
Ẹ máa padà, ẹ máa padà, ẹ máa padà.
Kíni?
Ẹ máa padà. Ọmọ yẹn, ẹ má wọrí, agbára yóò kánú lé yín, àbá yín kọ, àbá yín kọ, ẹ má wọrí.
Ẹ wo bíbá ẹ.
Àbá yín kọ.
Abáṣákí ẹ dúró. Nǹkan dúró. Àwa ẹyẹ méjì yà.
Ẹ ní sùúrù o.
Àwa méjì táwọn ọjà tiwa ni. Àwọn alágbádá méjèèjì ọyẹ sọ̀kalẹ̀.
Wà á ṣe rẹ́ gan síbẹ̀.
Ẹ náà fẹ́ yàtọ̀.
Bàbá sọ́nà.
Ọya. Ẹ̀kú àyà.
Ó ti yà. Ṣé mi ìyanu lẹ̀?
Kí ló dé?
Ẹ wá kí ló ṣẹlẹ̀ lọ́wọ́, ṣé ẹ̀ tún rí? Ó yá jàre.
Àní ó yà. Ó ti kó
Fóònù náà á ní.
Ẹgbà. Ẹ̀wọ̀n rí.
Fọ́tò yín kọ́, ẹ fọ́n fóònù yín kọ́ fi yà. Ọmọ mi ń kọ́.
Ó ti dúró dúró dúró, ẹ̀jẹ̀ pè é sìn.
Ó ń pè mí lọ pè mí bọ̀ láti ẹ̀kan.
Ẹ dákun, ẹ ní sùúrù. Ó yẹ lẹ́gbẹ̀ẹ́ wọn lẹ́gbẹ̀ẹ́.
Àwọn fáǹsì ọ̀kan lọmọ lélẹ́yìí, àwọn lè wọ́n lè tẹ̀lé ọ̀kan lọmọdé gbogbo ibikíbi.
Ẹ máa
Ẹ má dá wọn lóhùn jàre, wọn fẹ́ mọ̀ ni.
Ẹ bá tún ti.
Ṣé bóyá mi bá tiẹ̀ wá bí lónìí
Ẹ gbọ́ wọlé ìyá náà ní ẹ máa wọ ẹ gbọ́. Jamiu.
Jamiu. Ó yẹ máa bọ̀ yìí. Ẹ dákun, ẹ kí wọn Abẹ́òkúta lọ́kàn báyìí. Ó yá yá.
Ẹ jẹ́ ká fi àpò láwọ̀.
Ẹ jẹ́ ń bá mi jọyà.
Ó yá, ọkọ̀ ìyá àṣà kí ìṣètò.
Aláàjì, torí tí yín aago 6 ni mo wọlé, ọlọ́mọdé ọkọ̀ rẹ̀ kúnlẹ̀ gbà lónìí torí.
Ẹ má bínú torí tọ́lọ́run.
Ẹ má bínú. So clear dáadáa.
Jamiu.
Méjọ̀ dà.
Méjọ̀ máa bọ̀.
Ẹ jákè méjọ̀ ìgbẹ́ náà nìsín. Ẹ jákè méjọ̀.
Ní Níbo wọn ò ní lọ báyìí.
Ògo Ìlọrin ni wọ́n.
Ó yẹ ẹ̀yin Abẹ́òkúta máa bọ̀.
Ẹ jákè méjọ̀, Ògo Ìlọrin ni wọ́n.
Ẹ jẹ́ káwọn Abẹ́òkúta yà.
Naam.
Fóònù tí fóònù tẹ̀lé lé.
Ẹ ó ní mo lò ó.
Gba fóònù kan náà. Ó ti yẹ fóònù kan náà.
Ó yẹ ẹ̀yin Abẹ́òkúta máa bọ̀.
Jamiu.
Ẹgbẹ́ fún Sàmọ́dé, ẹgbẹ́ fún Sàmọ́dé. Má ṣorílẹ̀ pẹ̀lú mi gbá, má ṣorílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ má bọ̀, ṣé ìrìnàjò Abẹ́òkúta ni?
Ẹ kọjá sókè.
Ẹ kọ́ ya
Ẹ kọ́kọ́ ya gbogbo ẹ̀ náà.
Naam.
Ẹ já méjì méjì, ẹ ya méjì méjì. Sàmọ́dé dẹ́gbẹ́ báyìí, Sàmọ́dé o ti mú báyìí, mú lẹ́gbẹ̀ẹ́ báyìí. Mú straight.
Ẹ̀wọ̀n tútù. Ọ̀yá. Ẹ ṣe ìyàlẹ́ mẹ́rẹ̀ kọ̀ọ̀kan náà. Tó tálà tó ní gba alágbàáyà alágbàáyà alágbàáyà.
Oya ya.
Kò lè ṣorílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ yẹn.
Òun ò
No, pé kí bá kí máa snap ẹ lọ sọ.
Ọyá ilé lọ yá.
Èmi náà yà pásánà ẹ̀ sì ṣe tán ni.
Mọ́mí ẹ̀jọ̀ máa bá mi gbèsè yìí jù.
Ìyá bàbá mi, ìyá pásánà.
Mo ti yá, mo ti yá.
Ok. Ìyá pásánà.
Pásánà. Ń bọ̀ wá.
Bàbá mi yẹ kó mẹ́yìn. Yeah, next, next, next.
Dúró sáà ń bọ̀.
Yeah, next.
Bàbá, ẹ wo bí bàbá.
Owó bí ẹ̀yìn báyìí jẹ́ o.
Ọ̀yà ọ̀yà. Èmi tẹ́mi ń yà yí gẹ̀ ìyá ìyá.
Bóyá Gàmbàrí.
Yeah,
Ọ̀yà kó sílẹ̀ mi ní bí o.
Ṣé bá a sí ní life mọ́sá wà ní life? Ó sì wà life.
Ọ̀yà.
Life.
Yes, ma ń bọ̀ àṣe appreciation.
Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Fóònù yín kọ́.
Ó náà ní lọ.
It's okay. Yeah.
Ẹ jẹ́ kọ́mọ mi bá yá. Ọ̀yà.
Ògo Ìlọrin.
Ọ̀kan ẹ̀ ọmọ ṣẹ́gbà. Kí lára ẹ̀ ń sìn? Ẹ jẹ́ àjọlọ, ẹ jẹ́ àjọlọ. Ẹ jẹ́ àjọlọ, ẹ jẹ́ àjọlọ. Ẹ jẹ́ sáré round up life yẹn.
Àkọ́bí ẹ̀gbà yà ń tọ́ yọ fẹ́ yà.
Kó dáadáa o.
Hello there.
Ọmọ kúlẹ̀ sí.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ jẹ́ àlọ́, admin mi ti ń kọ́ṣọ́ mi o. Àìdíyà ti ń kọ́ṣọ́ mi láti Amẹ́ríkà, ó ní mi lo nose mask.
Kò sí kọ̀rọ̀ Nàìjíríà.
Admin mi ti ń kọ́ṣọ́ mi o. Ṣe ló ń mẹ́nítọ̀ mi báyìí? Díá.
Yá dáadáa.
Máa ò dì máa lọ gbé ní gíláàsì yẹn sí oṣù ìgbàgbé. Thank you. It's okay, ẹ jẹ́ sáré round up ẹ yà bọ̀. Ẹ dúró dè mí o, àjọ ń lọ ni o. Oúnjẹ wa ń kọ́ yàlámàlà.
Oúnjẹ wà ní mọ́tò ẹ bá jọ lọ ilé ọba àtúnjọ padà.
Ẹ dákun, ẹ má bínú.
Ṣé ẹ rójú àbíkọ́ ẹ
It's okay. It's okay. Okay. Ẹ sáré round up o life yìí. Oh, Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Alhaji Shakirullah Adébáre Ọ̀kanlọ́mọ all over the world. Mo kí yín kú àdúró tí wa láti ìgbà tí bẹ̀rẹ̀ sí ní wà lórí akitiyan nípa ìmá ṣe ògbìfọ̀ fún àwọn àfáà síwájú kí á rí gbogbo Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ nífẹ̀ẹ́ wa, ọlọ́mọkẹ́lá bá wa dúró tì yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú Ìlọrin lápapọ̀ lórí mímọ̀ àti appreciation tí wọ́n fún wa lórí iṣẹ́ tá à ń ṣe. Kọ́lọ́mọkẹ́lá bá wa san yín lẹ́san. Gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáyé, ọlọ́mọkẹ́lá bá wa dúró tì yín. Má bínú, now I'm very short of word. Mo ti máa padà ṣe live video tí máa fi kí gbogbo àwọn èèyàn. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ma salamu wa ila liqa. Let's go.
Ìyàwó mẹ́fà wá dé.
Ó yẹ yín là ń tẹ̀lé o.